Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàbọ̀ sí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Rufus Giwa Polytechnic tó wà ní ìlú Ọ̀wọ̀ níjọba ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ẹ̀sùn pé ọ̀kan lára àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ó ṣekú pa ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n wà ní ilé wọn ní ìlú Ìsùàdà níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ọjọ́ 27 oṣù tó kọjá, tí àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n sì wá sí àdúgbò náà láì wọṣọ, tí wọ́n kó ìbọn dání, léyìí tí ó ṣokùnfà kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ó sá nítorí wọn kò mọ irú àwọn agbébọn tí wọ́n jẹ́. Tí a bá sì wo ti ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tí ó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ láìpẹ́ nínú oṣù tó kọjá náà, wọ́n ní ló mú kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, àmọ́ tó jẹ́ pé ìkan lára àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún ló yìnbọn fún ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ náà, léyìí tó sì jẹ́ pé ó lọ́ọ́ gbé e pamọ́ kó tó di pé wọ́n ní ìyá ọmọ náà padà wá ké gbàjarè, tí wọ́n fi gbé ọmọ náà lọ ilé aláwo kan níbi tí wọ́n ti ní wọ́n ń yọ ọta lára rẹ̀, kó tó di pé wọ́n gbé e lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀. Àmọ́ tí ọmọ náà tí ó dágbére fáyé ní àná òde yìí ń ló wá mú kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lábẹ́ ìdarí alága àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ondo lábẹ́ àjọ NANS JCC, Ọ̀gbẹ́ni Ọmọtọ́ṣọ́ Surprise, àti ẹni tí ó jẹ́ ààrẹ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gbogbo nìṣe Rufus Giwa, tí àwọn méjèèjì ni wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ tó kù sọ̀dí láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lónìí pé bí ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ṣe ṣekú pa ọ̀kan lára wọn kò tẹ́ àwọn lọ́rùn, kí ìjọba kí ó rí i pé wọ́n fi mú ọ̀daràn náà, wọ́n fi dánrin. Tí ẹ bá wò ó, ẹ rí i pé àwọn àjọ ọlọ́pàá ilẹ̀ yìí wọ́n ró wámúwámú láti lè rí i pé ètò ààbò ó dájú. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ní ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún yóò bẹ̀rẹ̀ láti wájú ilé ẹ̀kọ́ náà níbí tí yóò dé ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè, tí wọn yóò sì tún dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ yìí, arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akérédolú, níbi tí wọn yóò ti ka àwọn nǹkan tí wọ́n fẹ́ fún un lára tí wọ́n ní pé ìsìnkú akẹ́kọ̀ọ́ ọ̀hún ni kó jẹ́ ojúṣe ìjọba ìpínlẹ̀ yìí. Bákan náà ni wọ́n wí pé ìjọba ní kí ó wá owó gbàmábínú fún àwọn òbí akẹ́kọ̀ọ́ náà, kí wọ́n sì rí i pé ẹni tí ó yin ìbọn ọ̀hún gangan ni wọ́n fi jófin ìjọba. Ibẹ̀ náà la wà yìí tí àwọn èèyàn tí wọ́n ti ń dúró láti bẹ̀rẹ̀ ìwọ́de náà.
We want justice to prevail. So that's why we be taking some of us will, I mean, we will select some delegates to go down to FMC to pick his corpse, and we are taking it down to governor office. So Aketi himself must
Ẹni tí ó jẹ́ alága àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Ọmọtọ́ṣọ́ Surprise, ní ń bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ yìí.
We have to remain calm. We are going for a peaceful demonstration. And for us to make justice prevail, we must be well coordinated. Please, I'm begging every student here, we are going to Akure not to destroy anything, but to register our grievance and to let the whole world know what is going on in our community, which is the student community. Please, I know it's very sardonic. I know the atmosphere is tense. I know the tension is high. But I will still beg you, let us remain calm. With this, we can accomplish our aim by letting the so-called penetrator pay for what they have priced. Aluta continua. Thank you very much.
N tí Ọ̀gbẹ́ni Ọmọtọ́ṣọ́ Surprise sọ náà ni pé bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń múra láti lọ ilé ìjọba ìpínlẹ̀ yìí láti lọ ṣèfẹ̀hónúhàn lọ́dọ̀ gómìnà, pé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n jọ̀, kí wọ́n rí i pé wọn kò ṣe jàgídíjàgan, bẹ́ẹ̀ náà ni wọn kò bà ohunkóhun jẹ́, kí wọ́n rí i pé gbogbo lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ ní ẹ̀bẹ̀ tí ó bẹ̀ wọ́n. Ó sì ní wọn ó kọ́ lọ sí ilé ìwòsàn ìjọba níbi tí òkú akẹ́kọ̀ọ́ náà wà láti gba òkú ọ̀hún, kí wọ́n sì gbé e dání lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ yìí láti lè ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Òun náà lẹ gbọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ tó kù tí wọ́n ti ń kọ orin arò.
Ikú àpọ̀mọ́ yín, ikú àpọ̀mọ́ yín, ikú àpọ̀mọ́ yín, ikú àpọ̀mọ́ yín, ẹ̀yin tẹ́ pa Adémọ́lá tẹ́ ò jẹ́ ó dàgbà, ikú àpọ̀mọ́ yín.
Of the great, great Nigeria. Atiku Nigeria student o. Greatest Yoruba. Articulate Kiki, ever conscious Kiki of the greatest Kulukulu, greatest Nigerian students. I am happy. I am so sad to be in front of you this morning. We are here on the basis of what transpired yesterday. It is the poorest incident happened in the student community this year. And all the comrades, stakeholders, past student leaders, both NANS, NANS, anywhere, we have declared Ondo State, Akure, the capital city, the headquarters of NANS. And we will do everything within our power, within our reach, to demand justice for the dead. Ademola is gone, he is no more. We know. But whoever that is involved in this case, we know them. They are the Amotekun. They call themselves the Amotekun. They are meant to save our lives. They are meant to secure us. But they are now the people that are hunting us. It is on this note we've declared an Aluta open this morning. It is a struggle to finish. It is a struggle that we will do until the state government itself promise to compensate the family of that boy. They will give that boy a befitting burial. They will declare a holiday for that boy. If not, we will continue to hold the state to ransom from now until we see justice to that boy. Aluta continua.
Ó ṣe ọ̀pọ̀ mo rògùn rèé fọṣọ mo délé mi.
Sí.
Ó ṣe ọ̀pọ̀ mo rògùn rèé fọṣọ mo délé mi ò rí dídùn ní. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river, or sob softly within me. Oh, I don't know what to do. Èmi ọmọ òun bá ṣe o. If I should smile through the tears, gonna weep in solitude. Oh, I don't know what to do. Èmi ò mọ̀, though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, we are pained. Ẹ̀yin ká ilé ẹ̀rín wò. Àtàpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já ojú ń ṣàn. Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kẹ̀kẹ́ já lórí. A ò fẹ́ kó lọ. Ìbídùn. A ò fẹ́ kó lọ. Àbí ń pé òwò àgbàkàrà kò fi jẹ̀kọ. Àtọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ.
Wo Josh ni ẹ wo Tọ́pẹ́ Josh ni ẹ wo.
Ṣùgbọ́n iwájú gbẹ́kẹ̀ lọ, ó dání kan fọwọ́ gbélé lójú gbẹ́kẹ̀ lọ. Ẹ̀rọ ìfẹ́.
Woman leader, woman leader, last
Woman leader
yes, last director of gender. Sorry, your attention is needed.
Àfi bí wúrà lọ́kàn àfi bí ègbè. I know it's better on the other side. I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Ó dùn ní ó wà nílé egun. Though I know it's better on the other side. I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Ilé làbọ̀ sí mi, ènìyàn sáré ní gbogbo wa jẹ́.
Ẹni tí ó jẹ́ ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe Rufus Giwa náà ni ẹ rí tí ó ń wa mi lójú pòròpòrò láti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí ìpapòdà akẹ́kọ̀ọ́ ọ̀hún, tí ń túmọ̀ sí pé ohun tí ó dunni jọjọ ní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, tí ẹnikẹ́ni kò sì nígbàgbọ́ pé ó yẹ kí irú rẹ̀ lè ṣẹ̀ sí akẹ́kọ̀ọ́ kankan lábẹ́ àwọn tí a nígbàgbọ́ pé àwọn ló yẹ kí wọ́n máa dáàbò bo ẹ̀mí àti dúkìá wa.
Your attention is needed. Attention.
Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá náà la wà níwájú ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Rufus Giwa Polytechnic ní ìlú Ọ̀wọ̀, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako bí wọ́n ṣe ní ọ̀kan lára àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìlú Ọ̀wọ̀ níjọba ìpínlẹ̀ Ondo bí ó ṣe ṣekú pa akẹ́kọ̀ọ́ kan tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ Science Laboratory Technology ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Ìwọ́de ìfẹ̀hónú ọ̀hún ni ó bẹ̀rẹ̀ ní wájú ilé ẹ̀kọ́ náà, tí wọ́n sì nígbàgbọ́ pé yóò dé ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ àti ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ yìí.
Pásítọ̀ Ìtú.
Àkúrẹ́ náà ẹ̀kọ́ táwọn ṣe ọmọ kọ́kọ́ dá lè tó wà níbi ìgbẹ́ kọ́kọ́ dà á rú náà kọ́kọ́ mọ̀ tó ṣẹlẹ̀.
Ó lè ṣe wàhálà tó bá lè ṣẹlẹ̀ sí báyìí, state government á kàn declare pé.
Ok, sọ pé ìyànlò yẹn ní èèyàn tó parí gan-an náà yà tó.
Justice for Ademola.
Who kill this guy will never make it again. Má ṣe fi kòwò sínú ayé ọmọ lọ́mọ. Àbúrò. She did the boy yesterday, but she post the bike and the water.
We are not going to Abuja o.
Ìgboro lọmọ yẹn ké látàrí.
Wọ́n ní wọ́n fẹ́ lọ gbé àlàyé.
Whether or not the protest will hold in Akure or it will be held right here
Àwọn adarí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ń ṣe ìjíròrò lórí ibi tí wọ́n ó kọ́kọ́ lọ níbi ìwọ́de ìfẹ̀hónú ọ̀hún, níbi lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ṣe sọ pé àwọn kò fẹ́ kí wọ́n lọ sí Àkúrẹ́ kí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe nílùú Ọ̀wọ̀, nítorí ní tó bá fi mú kí wọ́n fẹ́ lọ Àkúrẹ́, kì í ṣe gbogbo wọn ni wọ́n lè lọ, ní bó ṣe jẹ́ pé àwọn aṣojú kan ni wọ́n yàn láti lọ. Àmọ́ tí wọ́n sì ń jíròrò lé ní kété tí wọ́n bá ti parí ìjíròrò wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ wíwọ́de ọ̀hún, tẹ́ a mọ ibi tí wọ́n fẹ́ mórí lé, á tún máa padà bẹ̀rẹ̀ òmíràn tí ẹ sì lè darapọ̀ mọ́ wa. Àmọ́ ní báyìí tó jẹ́ pé wọ́n sì wà lórí ìjíròrò ọ̀hún lórí bí wọ́n ó ṣe rìn, jẹ́ kí á dánu dúró níbí ná. Ẹ̀yin tí ìkànnì BBC News Yorùbá, ẹ wà lójú òpó, ẹ má ti kúrò, nítorí ní kété tí wọ́n bá ti parí ìjíròrò ọ̀hún, ẹ ó tún padà síbí. Ẹ ṣeun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.